Bí àlọ́ yẹ ká bára wa ṣòdodo. Ká gbàdúrà láìsinmi torí Sátánì sinmi ó ń gbóògùn. Ṣèbó ti tó Jésù wò lọ́jọ́ ọjọ́ sí. Ọmọ Ọlọ́run ò sinmi, ó borí ogun. Kí ló lè mọ́mọ́ lẹ́yìn Jésù má lè gbàdúrà gidi? Ó jẹ́ gbàdúrà ọ̀tá ẹ má yọ ẹ o, Elédùmarè.
Jésù Kristi, mo máa ti dé o.
Mo tún ti dé.
Bàbá mi mọ́, dákun ṣàánú mi dàbọ̀. Jọ̀wọ́ gbà mí lọ́wọ́ ọ̀tá o.
Kristi o.
Jésù Kristi, mo máa ti dé o. Bàbá mi mọ́, dákun ṣàánú mi dàbọ̀. Jọ̀wọ́ gbà mí lọ́wọ́ ọ̀tá o.
Gbọ́kànlé Jésù, òun lọ́ba gbani. Ó fásitì rẹ̀ ṣòfò relé aláwọ̀. Ó sin Ọlọ́run pẹ̀lú máàmùnì. Tó bá fẹ́ ṣẹ́gun ọ̀rẹ́, dúró dolúwa. Gbọ́kànlé Jésù, ọba tó ń gbani. Ọmọ Màríà.
Jésù Kristi, mo máa ti dé o.
Mo máa ti dé.
Bàbá mi mọ́, dákun ṣàánú mi dàbọ̀. Jọ̀wọ́ gbà mí lọ́wọ́ ọ̀tá o.
Kristi o.
Jésù Kristi, mo máa ti dé o.
Mo máa ti dé.
Bàbá mi mọ́, dákun ṣàánú mi dàbọ̀. Jọ̀wọ́ gbà mí lọ́wọ́ ọ̀tá o.
Ó nígbàgbọ́, ẹ máa gbọ́ mi. Ará iwájú ilé ẹni ò fojú ire wẹ́nu. Ìmọ̀ràn ìkànnì tẹ ìkúlé ń gbà. Ajáde ká má wọlé nìtọ́ ọkàn lé ń wí. Ẹni bá ní Jésù nìkan ló lè yè, ọgbà nígbà ní o.
Jésù Kristi, mo máa ti dé o.
Mo máa ti dé.
Bàbá mi mọ́, dákun ṣàánú mi dàbọ̀. Jọ̀wọ́ gbà mí lọ́wọ́ ọ̀tá o.
Kristi o.
Jésù Kristi, mo máa ti dé o. Bàbá mi mọ́, dákun ṣàánú mi dàbọ̀. Jọ̀wọ́ gbà mí lọ́wọ́ ọ̀tá o.
Ṣẹ́rí pòbìrí láyé yìí, ayé rí biribiri. Tí mo bá mọ̀ pógun láyé ń bá ti múra ò gidigidi. Àṣenibánidárò lọ́mọ aráyé. Tó bá ń sunkún wọn ní dákun máa sunkún mọ́. Láì mọ̀ páwọn lọ dáadáa tó dágbẹ́ sí ọlọ́kàn tó fi sunkún. Jésù Olúwa lọ̀rẹ́ tó dára jù. Mo fẹ́ràn rẹ̀.
Jésù Kristi, mo máa ti dé o.
Mo ti dé o.
Bàbá mi mọ́, dákun ṣàánú mi dàbọ̀. Jọ̀wọ́ gbà mí lọ́wọ́ ọ̀tá o.
Kristi o.
Jésù Kristi, mo máa ti dé o.
Mo dé o.
Bàbá mi mọ́, dákun ṣàánú mi dàbọ̀.
Dákun gbà mí o, bàbá mi, bàbá mi, àgbà mi.
Jọ̀wọ́ gbà mí lọ́wọ́ ọ̀tá o.
Àpáta ayérayé ni mo fẹ̀yìntì ní tèmi. Bí ó sì gí lẹ́yìn ọ̀gbà wíwó ní wó.